Ẹnu dá padà. The annoying part mi ni pé o wá sọ pé káwọn team justice wà àti tani pẹ̀lú tani kọ́ wá tẹ̀lé ẹ lọ sí ibo ló ti ń bọ̀ tó lókun lọ́rùn tó ní kó wá máa tẹ̀lé ẹ. Kàrímọ́ onípọ̀nmọ́, ó dùn mí pé mi kì í ṣe láì tó mi bá ṣe show fún ẹ personally, máa ṣe show fún as in fún wọn nìkan fún ara ẹ̀ òde, but I don't know how to do live. Mi ń pẹ́ lórí live, mi tẹ̀lé ṣé mi ṣe rí náà, so I don't know how it is. But Karimo, know this and know this. Sórí gbogbo apology yẹn, dá padà. Ìwọ ló expose Baba Mohbad débi tó wà yìí. You are now coming to say ẹ kí Baba Mohbad má bínú pé ẹ kọ́ kú ọ̀rọ̀ ọmọ. Iná la jú ẹ o, iná máa jú ẹ, Kàrímọ́ o, iná á jú ẹ o. Mi kì í ṣe pé o, but mi bó ṣe ń gbénú mi, because it's very annoying. Ìwọ ìlú kọ́mọ̀ tó bẹ̀rẹ̀ sí ń drag máa yìí, ó wá kọ́mọ̀ tó wá ní pé kó dáríjì ẹ pé for what? That means you knew all this while. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tó o bá mọ nǹkan tó ṣẹlẹ̀, o ò ní gbé Wùnmí lọ sí embassy ní September 23. Kó tó lè fi hàn appointment, ó máa ti jẹ́ like a month. So that means this thing has been on ground. There is a game on ground tó fi lè mú lọ sí embassy. You have the guts because you are sisters. Are you bearing the same surname? That's another point. Ṣé Alọ́ba kọ́ ni Liam ń jẹ́ ni? Are you bearing Alọ́ba? Orúkọ wo? Ṣé orúkọ tẹ́ bá máa jẹ́, ṣé kò ní interject ara yín? Karimo is very daft and she's very stupid. Ṣé wọ́n rò pé àwọn embassy yẹn pé wọ́n ọ̀gbọ́n àbí wọ́n mọ nǹkan tó ń ṣe, àbí wọ́n ní request kí Wùnmí fúnra rẹ̀ kó lọ ṣe DNA? Ìwọ náà sọ pé ṣèbí wọ́n béèrè pé ibo ló bí ọmọ yẹn sí, ó sọ pé Nàìjíríà. Ó wá sọ fún pé ṣe ráyè ẹ lóde. That means you knew all this game, you were in it. Tó o bá sí ń bẹ̀, wọ́n ní pé ò ní máa sọ pé kọ́ wo pulse ẹ̀. That means you knew what was wrong. Something was wrong all this while. Ó wá sọ pé oní kó lọ ṣe irun, oní kó lọ kọ́ kinní kan. Ìwọ owó Mohbad Karimo ná. Let's be realistic to ourselves. $20,000, kí ló fẹ́? Ibo ló ti ń bọ̀? Kí ló ṣá many years ló ti lò ní US tó ní $20,000? Àfi tó bá lọ gba loan, tó bá lọ gba credit card loan Nìkan ló lè sọ pé yes, you brought that money.
Loan ní Global ni.
But if it is not credit loan, then it is not your money. So apology yẹn, adápadà fún ẹ. We don't need it. Take it back. We are not with you. And àwọn tó lọ ń pamper ẹ, anybody tó bá ń pamper ẹ, they are doing it in their own risk. But for me and for every other person here, we are not going to pamper you. We don't need it. Padà síbi tó ti ń bọ̀, ibi tẹ́ ti jọ bẹ̀rẹ̀ yẹn, tún padà síbẹ̀ kó lọ continue. Kò kí ń ṣe bí ìlú máa gbé wá. We don't want you. So if you wish, say the truth. If you don't wish, keep it to yourself. Justice will get the justice whether we like it or not. Kò kí tó o bá fẹ́ sọ, tó o bá sọ, tí o bá fẹ́ jáde látẹnu ẹ̀, it will come out from somebody else. God will raise stone. Tó o bá fẹ́ sọ, then keep it to yourself. But come and say kọ́ máa pamper ẹ pé ẹ filẹ̀ ẹ ká pamper ẹ, ó máa sọ mí. Èwo ló ti sọ? Kí ló ti sọ?
Èmi ò mọ̀.
Family fracas ló wá ṣe lánàá yẹn. Gbogbo nǹkan tó ń sọ is a family fracas. Kò mention pé ẹ ìgbà tí ṣo sọ fún wọn pé nǹkan báyìí ló ṣe Mohbad, ṣo sọ fún wọn pé ìgbà tẹ lọ sí hospital. Nǹkan tá a fẹ́ máa gbọ́ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ nulẹ̀. Wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ní 10 years back ní family yìí. We don't need it. It's family fracas, deal with it. Gbogbo family ló ní problem títí ẹ̀, so don't bring it outside. We want what killed Mohbad. Nǹkan tá a fẹ́ nìyẹn. Má gbọ́rọ̀ family wá síta fà. We don't need it. Nǹkan tó pa Mohbad, kí ló pa la fẹ́ mọ̀. Kò dẹ̀ sọ fábúrò ẹ̀ kó lọ ṣe DNA. It's as simple as that. Thank you, mommy.
God bless you, my darling. Thank you so much. Thank you so much. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. So don't come here and be fooling people. Èmi rò pé bó ṣe ń sọ lánàá yẹn, ẹ tó bá lọ bá màbá ẹ, tó bá ṣe kíni kan pé irọ́ ẹ, bó ṣe tì mí nìyẹn tó jẹ́ kí n lọ sọ wípé bàbá Mohbad ó sin ọmọ lóru, kò bàbá oníbàbá mi ìbá sọ ìyẹn ló ń sọ̀rọ̀ ẹ, àbí bó ṣe tì mí nìyẹn tó sọ pé mo sọ pé wọ́n gbọ́mọ lọ́sípítù ẹ kíní kan tó dẹ̀ jẹ́lé alágbólóbí sí, tó dẹ̀ jẹ́ pé kíní kan ṣáà lọ ṣe DNA. Tó bá ti sọ yẹn, ó ti confess, wá pé press conference. But pé èyí tó ṣe ń sọ, at least I'm happy about that. Pé ẹ olófẹ́ jẹ́wọ́, olófẹ́ bẹ̀bẹ̀, kò work. Go and do what you want to do, but come and do press conference in Nigeria here. Ẹ wàá ṣẹ̀ṣẹ̀ wàá tẹ̀ sọ pé à ń dẹ́tí gbọ́. Ios ma, nice seeing you here. Ẹ já gbóòórùn ma.
Good day, everybody.
Ẹ jọ̀ọ́ ma, lẹ́yìn mummy iOS, ma like láti drop my second opinion kí n lè drop ma.
Okay, yes and amen. Yeah, iOS ma.
Yeah, ẹ ṣé mà. Good day, everybody. Good day to the panelists and to those in the comments section. Just want to talk about two things majorly. And one is about the apology. The second one is about the results on the autopsy results. So I would just like to read briefly The apology she wrote, and from it, I will pick the points that I want to talk about. So what she said here, "My sincere apologies goes to Baba Mohbad, Mr. Aloba Joseph. Sorry for everything I might have said or posted on my platform. For us to accept this, in addition to what Mommy said, you need to come out and state each of those false narrative that you give out. State it one by one and give us the reason why you had to say, okay, Baba lọ sí ọmọ.
That's it.
Let us know why you have to use that against him. What happened? What was the motive for you to bring out that narrative? You have to state all those things, not everything. We want to know those everything.
That's it.
Téèyàn bá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mummy, èèyàn á máa mú lẹ́yọ kọ̀ọ̀kan o. Mo jalè ní o, mo ṣàgbèrè ní o, mo ṣe kinní kan wá, Ọlọ́run dáríjì mi fún eléyìí tí mo ṣe o, mo jíwèé wò ni o. Bẹ́ẹ̀ ni. So that is exactly the way this will go. Not everything I might have said or posted. We don't know it. So you have to come out and give us all one by one.
That's it. One by one.
Now, on my platform, I wish your family the best and may God grant the deceased eternal rest. Now, why is this apology coming on the day when the autopsy result was read? If I'm correct, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mọ̀. To the best of my knowledge, ṣebí àná ni coroner, àná náà ló release kínní. Why was it? Was she waiting for them to talk about that autopsy before she went ahead? Maybe she had planned it pé ijọ́ tó bá ti release, òun máa tender apology and just encourage them or motivate them to go and bury the body based on the whole knowledge that they know that the autopsy is not going to bring out anything.
No, kì í ṣe.
Now, for her to now say, "In as much as I don't want to be involved," so what made you get involved?
Èyí tó ti wà involved gan lásán ti dọ̀rọ̀ rú.
You say, "In as much as I don't want to be involved," but what actually pushed you to be involved? Because you were involved right from the beginning.
Beginning. That's it.
So who pushed you to be involved? Who were those that made you to get yourself involved in this case? We want to know it. And why were you involved? Were you involved because you wanted to cover something up? Were you involved because you wanted to cover the mess of your sister? We need to know. Don't tell me that in as much as I don't want to be involved.
That's it.
So are you a kid for somebody to push you to do something that you don't want to do?
That's it.
Now, wọ́n ní bàbá, ẹ jọ̀ọ́, ẹ fi ọwọ́ wọ́nú.
Sí inú wo?
Ẹ jẹ́ kí Promise lọ sùn. What is not me? If you think Promise is not, he will not sleep because he's fighting. And we want him to fight to get this justice. And another thing that is not making him to go and sleep, according to you, is not Baba. So it is not Baba. You need to take that back. It is not Baba that is tí ò jẹ́ kọ́mọ lọ sùn. It is your sister. Because remember, your sister said, nǹkan kan báyìí báyìí ó lè favour ọkọ mi. N tó favour yẹn gangan ló ń delay burial. If she doesn't know, that thing that is in your sister's hand is what is delaying this burial. So that is what she should help us bring out.
That's it.
If she doesn't know, so it is not Baba. Because everything is Baba. It is still your sister that is not doing the DNA. That is the second thing that is in the hand of your sister that is delaying the burial of this boy. Ó ní gbogbo ìdílé Alọ́ba, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Imagine ẹni tó kú ní tiẹ̀ gbé after 8 months. You now realize that your sister actually belonged to a family. For you to now say ẹ kú ọ̀rọ̀ ọmọ after 8 months. So is it ó ṣe dán sí yín lọ́pọlọ pé wọ́n lose ọmọ nílé yẹn ni? But you have the all the energy to be coming on Instagram and fighting and throwing bottles and everything at people. But now you now want to claim as if you are now having a sympathy For the dead and also realize that the family have actually lost. Because to me, you are playing a game that kò kúkú sí nǹkan kan ní autopsy, ẹ kúkú ti lose náà nìyẹn, kò kúkú sí nǹkan tó ẹ̀ ń dúró de. Can't you go and bury the boy? That is the narrative you are trying to print out to us here. Gbogbo ìdílé Alọ́ba, ẹ kú ọ̀rọ̀ ọmọ o. So we need to know those things according to you that you have said against Baba, which you nailed him to the cross. And secondly, concerning the autopsy, now, to be sincere, the Nigerian system, right from the beginning, if we look at the process that this thing took, we'll notice that they were not interested in bringing anything tangible out of this right from the beginning. Let's just look at the scenario of the situation where they had to go and exhume the body. Tá bá kọ́kọ́ ti bẹ̀ yẹn wò ná, ẹ ti rí i pé wọn ò ní kankan ṣe. Look at how the body was exhumed. Ẹ ti mọ̀ pé àwọn ilé wọn ò ní kankan ṣe. No protective cloth, not anything. Wọ́n kàn ṣáà ṣe jàgbàlà jàbàlà jàbàlà, no even ambulance. Ẹ tún gbé Sienna, Sienna ń dákọ̀, ẹ̀ ń repo lọ́nà, ẹ̀ ń ṣe gbogbo oríṣiríṣi. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé nínú gbogbo odidi Lagos State nísìn kò sí ambulance, kò sí protective clothing tẹ́ máa wọ̀ látòkè délẹ̀? And why do you have to leave the coffin behind? Why didn't you seal that place after exhuming the body? Ẹ ti mọ̀ pé wọn ò ní kankan ṣe. Now, if they are telling us that the result is inconclusive because the body has been decomposing, let me now, let's if even if I want to agree, let's even take it for what they have said. I know it is completely wrong, but let us just examine what they have said. Ṣé àwọn pathologist, before they decide to go and exhume the body, ṣé didn't they do any consultation to know whether, okay o, after 8 days o, after 9 days o, tí wọ́n bá ti sìnkú o, ṣé autopsy sì ṣeé ṣe o kẹ́ tó ṣẹ̀ lọ hú òkú? And now you are telling us the body decomposed. Was this decomposition, was it actually after 9 days when it was exhumed, or you also left the body there and for another 4 months kẹ́ tó bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan kan sórí body yìí kẹ́ tó wá sọ pé wà decomposed? We need to know at what stage was it decomposed, at what point did you take the samples? Ṣé science yín, if it's the science of Nigeria that is telling you that because of the composition now you cannot get something tangible, then why did you exhume the body? Because ẹ tún fún bàbá yẹn tún ṣá lọ́gbẹ́ ní lẹ́lẹ́kejì, because bàbá yẹn ti gbà lálákọ̀ọ́kọ́, ọmọ ti kú, ó ti gbà, ó ti sì òkú based on all the circumstances. Ẹ tún wá because you say, okay, a fẹ́ ṣe autopsy, ẹ tún wá ṣe mọ̀ pé egbò yẹn bí nǹkan tún dá ata sí egbò bàbá yẹn tó tún lọ hú òkú ọmọ yẹn jáde, because at this moment ó yẹ kí bàbá yẹn kí ọkàn ẹ̀ tún ti máa lọlẹ̀, kó tiẹ̀ ti máa try àti gbé kinní yẹn kúrò lọ́kàn. But for the mere fact pé tó ti lọ hú òkú yẹn síta, kò sí bí ọkàn bàbá yẹn ṣe lè balẹ̀ mọ́. You are putting him under trauma, and now you are bringing results tí ó wà tangible that it is inconclusive. Ṣé so gbogbo owó tẹ lọ ná ní lab US tẹ gbé lọ nísìn, inconclusive result lẹ gbé bọ̀ láti bẹ̀. Imagine when samples even can be taken over several years and they will still get exactly what happened. This is a shame to Nigeria. And this, everything is online. Orí Twitter ni mo wà ń sìn tí mo wo tí Instablog gbé síbẹ̀ pé because of the composition of the body, they can't get autopsy. You know the millions of people that is going to read this coming from Nigeria. So just to conclude, I just want to encourage everybody. Yeah, this justice, we will get it. We will get it. Tó bá jẹ́ pé ká lọ́wọ́ lọ́wọ́ gbà ká lọ́wọ́ lọ́wọ́ láti ṣe nǹkan tí ó yẹ kó ṣe ni wọ́n máa ṣe tipátipá, because nobody is resting. Look at the time. This is past 11 where I am. Àwa lórí TikTok, à ń sọ̀rọ̀ ọmọ kan. À ń sọ̀rọ̀ ọmọ kan because we know that once this justice is gotten, everybody will be at rest. The nation will be in order. It's quite unfortunate what is really happening nínú system wa, and it shows the rate, the level of decadence the system yẹn tó ti jẹrà dé.
Where those that commit atrocities are the true people, are the people that can live freely in the society. And the implication of this, if we don't get the ṣe ọ̀tọ̀ ní ṣẹ́rí, ọ̀tọ̀ ní justice pé ẹnìkan kàn ràn ó kàn gbé cross yẹn pé èmi ni mo pa, mo kàn lọ sẹ́wọ̀n o. The main justice is actually to pin the right person, because tẹ ọba yìí lórí ẹnìkan tó kàn sọ ẹ jẹ́ kémi gbé, jẹ́ kémi gbé bí àdúrà Jesus nísìn tó fẹ́ gbẹ́rù tó jẹ́ kóun gbé, if actually it's not the right person, there is still a problem in the society. So we need to pin the right person. Otherwise, a whole lot of this ló ṣì máa ma continue, ló ṣì máa ma continue, because ẹni tó go scot free tó dẹ̀ mọ̀ pé òun lòun ṣẹ̀, ó sì máa ṣe míì, ó kàn lè pipe low for some time, ó sì máa ṣe míì. And we need to get exactly the right person, not any other person. We just don't want any other person to carry this cross. We want the real person tó ṣe iṣẹ́ yẹn ni kó to be punished, to be punished for it. So God will help us, ma. Thank you so much. Thank you, everybody.
I want to appreciate everybody, the patience of everybody, and the way you have kind of bring up your summation. But sincerely, for people on the panel, I just want you all to unmute at once because I'm a down question yìí fún mi sìn. Consequent on what iOS just said, that we need one particular person to be pinned on this. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. That's why I said all of you on the panel, because when I'm done talking, yes and amen will talk, then we'll go two or three other persons, then we can say bye bye. Because èmi ojú mi gan ti fẹ́ máa pàdé, I will just go and take my next drug, màá dẹ̀ sùn. Is that, do we not know the killers already of Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn.
We know.
Àti
Gbogbo yín ni mo fẹ́ kẹ́ dáhùn.
We know.
Èmi ti mọ̀ máa o.
A ti mọ̀.
Ẹ Tosin, your microphone is still unmuted.
Your microphone.
Oh yeah, everybody, please, mo fẹ́ kí gbogbo yín dáhùn. Do we not know Mohbad's killers already?
Kìkìdá ọpẹ́.
The handwriting is bold.
We know.
Very clear.
Bẹ́ẹ̀ni mà.
Yes, we know.
Ti mọ̀ mà, yes.
It's It's obvious.
Àti mọ̀.
It's obvious.
Ẹ mute padà. Ẹ mute padà. Ẹ wá jẹ́ kí please ẹ mute padà kẹ́ jẹ́ analyze ẹ̀. Ẹnìkan péré, ẹnìkan péré, ẹnìkan péré, ó branch out ni. Do you understand? In Lagos State now, eh? Sanwó-Olú is not the one ruling. Òun kàn jókòó bíi stooge ni, bíi orí gbígbẹ lásán. Ọba ayé ló ń ṣèjọba lẹ́kọ̀ọ́ lọ́wọ́. Òun ló ń dictate fáwọn ọlọ́pàá ní tó máa ṣe. Òun ló ń dictate fáwọn àwọn wo ló tún next fún tó wọn máa ṣe. Ṣé you understand? Ọba ayé àti Cynthia, àwọn ló ń ṣèjọba lọ́wọ́, àwọn dẹ̀ ló pa Wùnmí àmì ló pa Mohbad. So what are we now saying? Tẹ́ ẹ sọ wípé a fẹ́ pin ẹ̀ lórí ẹnìkan, ẹ a fẹ́ ṣe kíní kan kìlọ̀. Ìkọ̀kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó dá yín lójú lélẹ̀ wípé they have never seen it in this fashion before, and this is where I reintroduce my own king, the invisible God, the creator of heavens and earth, the Lion of the tribe of Judah, the Ancient of Days, the Lily of the Valley, the Rose of Sharon, the mighty man in battle, the Almighty God, the Lord of hosts, the Lord that is great above all, the one that sitteth and no man can shake. The Bible says the heaven cannot contain him. He uses the earth as his footstool. He is the unlimited God, the everlasting, the ever powerful God. Ibẹ̀ lèmi ti introduce Ọlọ́run mi. Let me tell you, I can make a boast of him. Ọba tó lágbára tó pọ̀ ni, ọba tó ń jẹ́ èmi ni, tó jẹ́ wípé adákẹ́ má wí nǹkan kan ládẹ̀ ó ẹ̀ẹ́dẹ̀ máa rò pé ó ń sọ̀rọ̀ ni. That's who he is. See, for ọba ayé yìí, for Cynthia, àwọn náà ò mọ̀ wípé wọn ò mọ ẹni tí bàbá mi ń ṣe ni. Wọn ò mọ̀, wọn bá má fọwọ́ kan Mohbad. Àṣírí wọn ò tú lórí nǹkan kan rí, wọ́n ti ń mú jẹ. Cynthia, Mohbad is not the first person tó máa kọ́kọ́ pa. Ẹni tó bá ti ń ṣolóṣó, definitely ìrìn àjò ẹ̀ ti pẹ́. Let me tell you, but Torí pé Ọlọ́run fẹ́ sọ fún wọn wípé èmi lọ́lọ́run, mi ì dẹ̀ nígbà yín láàyè lórí dé extent kan. Ọba ayé náà, gbogbo yín ti mọ ẹni tí mò ń pè, tí mo sọ pé ọba ayé, ọba ayé náà kì í ṣòun ló, kì í ṣe Mohbad ló máa kọ́kọ́ pa. So what are we saying? Their lives can never remain the same again. Láyéláyé, ìdọ̀tí ti bá wọn, ẹrẹ̀ ti bá wọn, àdínkù ti báyé wọn. Wọn ẹ̀yin ẹ máa wò, ẹ lọ wo fídíò ọba ayé látìgbà tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀. Tó bá lọ pa síbà, ó máa máa wẹ̀yìn fòròfòrò ni. Kò lè rìn dáadáa, kò lè jó dáadáa, ọ̀tọ̀ lẹ́nu ó wọ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ̀tọ́ lórí ó mọ̀ mí lẹ́gbẹ́lẹ́gbẹ́. Kí lẹ wá ń sọ? So don't, and we were saying that òfin, me, I know that they are not going to bring out any toxicology result or whatever. They will not. Why did I say that? Wọ́n bá ti sọ, gbogbo ilẹ̀ máa dàrú ni. But what they said is that it is permitted that we go and do our own if it is necessary. Bàbá máa ṣe gbòòyẹ ọ̀dà Mohbad padà mọ́ lọ́dọ̀ tèmi. Ṣùgbọ́n in tó ṣe kókó ni wípé ṣe rí DNA yẹn, àbà DNA yẹn, wọn bí wọn dáa kán má ṣe. Ṣebí nǹkan tí bàbá Mohbad sọ, tí ọmọ òṣì tó ń jẹ́ Kàrímọ́ yìí tó bẹ̀rẹ̀ sí ní sọ wípé Jòsí tó bá wù wọ́n náà wọ́n máa ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ wá jáde sí olóhùn apologize. Kàrímọ́, you lie. You do a press conference, you apologize openly, you do everything, you still tell us every reason, just like iOS said. Gbogbo tó sọ pé on my platform yẹn, wàá analyse it one after the other. If you do not do that, you will die as Mohbad died and your father will mourn you. There's no lie to that, except God be not God. I am telling you, because the narrative you sold out today is what almost made people to lynch Joseph Oluwabamiwo Aloba at Ikorodu, where he has lived all his life in peace. So let me tell you that, ma, we know who the killers of Mohbad is. We know that they have backings. But then the thing is, even their backups, at the end of the day, máa sọ fún wọn pé sí ibi tọ́rọ̀ èdè dúró, Ọlọ́run gangan ti sọ fún mi pé kí n yọwọ́, so go and face the law. They will face the law. Kò sí, there's nothing that can take that out. On justice we will get. Àwọn náà kábàámọ̀ pé táwọn bá ti mọ̀ káwọn má pa ẹ, wọn ò kó Mohbad, wọn ò kó àwọn tó pa wọ́n, wọn ò kó wọn pamọ́, wọn ò ní láti kó wọn pamọ́. Ẹ má ṣòpò bá wọn jà, fúnra wọn náà máa fúnra wọn lóògùn jẹ díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ fún yín, just like Olúwatósìn said wípé tí kò bá ṣe wípé kínní Cynthia ó lọ bu Kàrímọ́ jẹ níbi tí ò yẹ kó ti bù jẹ, ṣó máa ké síta ni? Kò ní ké síta, ó tún máa gbé another narrative wá ni tó tún máa hail ẹ̀. Ṣebí it was a narrative that made her to say that STD ni Mohbad fún kínní. It was a narrative. She did not read it well ni kó tó sọ síta. Òun ló fi sí bad book wọn. She said it herself now pé when I was saying it, ṣebí you were hailing me on. Ìjà ló dé lórí dòwe láàrin wọn. But for Team Justice for Mohbad, ó lè rí wa kó ní, ó lè fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. Wàá jẹ sọ́nọ́bà, báwọn arúgbó ṣe máa ń sọ, sọ́nọ́bà beach, wàá jẹ ìyá ẹ̀ lẹ́yìn tó bá tiẹ̀ apologize tán tiẹ̀ ni. So Emma, we already know who the killers of Mohbad tán jẹ́. Àtàṣe ọmọgbé wọn ni o, àtàwọn tó gun lọ́bẹ ni o, àtàwọn tó sọ wípé nítorí pé ó ti bímọ ọkùnrin, mo fẹ́ gbọ́mọ mi, ẹ bá mi pa, tí mi ò bá pa, mi ò lè rọ́mọ mi gbà. Ẹ má worry, gbogbo wọn pátápátá la mọ̀. It's not something that we do not know.
Yeah, I know, ma. Just to clarify that, maybe you didn't get me well.
Right, okay.
Maybe you didn't get me well. What I said is we want it that àwọn real killer, àwọn tó ń ṣe iṣẹ́ ibi yẹn gangan gangan nìkan fi mú dánrin. That is what I'm saying. I know we know, but I want the law to make sure that these are the people that suffer for it. That is what I'm saying. So,
We will get there. Okay, I didn't know. We will get there. They are getting there. They are getting there. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà, àwa ni ká má kánjú. Ẹlẹ́ṣẹ̀ kan, God bless. Yes and amen. You said you want to say something.
Yeah, ẹ ṣeun gan ma. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé this to Karimo and to other people tí wọ́n wà nínú shoe Karimo. Other people I meant ni pé tí yín lè máa tó ti Karimo ò bọ̀, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. That is just the fact. Ṣe rí ilẹ̀kùn àánú Ọ̀run àánú ó máa ń tì o. If we don't know, let's know that fact. Ká dìímú sí ọwọ́ wa òsì, because if we are in this justice for Mohbad, tí a bá rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́, mo sọ́ọ̀rì, ẹni yẹn pàdánù nínú journey yìí.
That's it.
Kó o fi 8 months, 8 solid months wà nínú nǹkan kan, kó o má jèrè nǹkan kan nínú nǹkan yẹn, Ọlọ́run má jẹ́ ká pàdánù.
Àmín.
Ọ̀run àánú ó máa ń tì o. Let's forget you forgiveness, babaláku forgiveness wà, ìyálàyà forgiveness gan wà, but is that forgiveness working? You ask for it. Ṣé Ọlọ́run fún yàn ṣá? Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tá à ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́lọ́run fún wa ní ìdáríjì ẹ̀ṣẹ̀?
That's it.
Ṣé ìgbà tí Ọlọ́run fún wa ní chance yẹn, ṣé àkín abuse ẹ̀? O ṣẹ̀ lákọ̀ọ́kọ́, o tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, o ṣẹ̀ lẹ́ẹ̀kejì, o tọrọ ìdáríjì, òun ṣẹ̀, òun ṣẹ̀, òun ṣẹ̀, Ọlọ́run dẹ̀ ń wù ẹ́ báyìí, Ọlọ́run dẹ̀ ń wù ẹ́ báyìí pé, ah, bóyá wàá tọrọ ìdáríjì. Ọlọ́run fún ẹ ní chance, Ọlọ́run fún ẹ ní chance, bóyá wàá ronú padà, bóyá wàá ronú, ó ronú padà títí tí ilẹ̀kùn ọ̀run àánú yẹn tó fi tì.
That's it.
Wàá sunkún forgiveness látàyé títí dọ̀run, Ọlọ́run ò ní wù ẹ́.
That's it. Oh.
That is the fact. So mo yàbàrà kúrò nù yẹn, mo dá gbogbo wa padà sórí justice for Mohbad yìí. Ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ̀yin ará mi nínú òótọ́, if you are in this justice for Mohbad, it's not by mistake o. Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú ẹ wá ni, maybe to complete part of iṣẹ́ tọ́lọ́run mọ̀ọ́mọ̀ gbé wa wá sílé ayé ìwá ṣe. And if you are here tó sì ní issue pẹ̀lú àwọn tẹ́ ẹ ti jọ wà nínú course yìí fún oṣù 8, mo ti mọ Mummy Rich Grace for some time now, kì í ṣe oṣù 2, kì í ṣe oṣù 3, kì í ṣe oṣù 4. Mo ti mọ ọ̀pọ̀lọpọ̀ for more than 5, 6, 7 months. Ká sì tún wá máa ní issue, ká sì wá máa ṣe bí olóńgbò, ká wá máa ṣe bí Wùnmí àti Kàrímọ́, kò dá o. Nǹkan tí òde olórúkọ méjì kò dá ló ń jẹ́. A máa ṣẹra wa, ó normal, bọ̀ ká wá máa ṣẹ̀ síta gbangba, kò normal o, kò normal. Gbogbo yín lẹ mọ̀ mí o, no yes and amen. Ẹ̀rù ìjà ò kí ń bà mí, always guiding ni mí. But the truth is this: I will never come and fight my family outside. People knows me for that. A lè máa moderate, ká máa ṣe dáńgbẹ́rán ṣókò pé no, you mute, you don't talk this. Ẹgbẹ́ ìyẹn normal iṣẹ́ pé èèyàn try láti coordinate nìyẹn wípé bọ̀ ká máa ṣẹ̀sín ẹ lágbájá, I can say what you said, ká máa pera, ká máa drag ara wa. Ah, kò normal. Kì í ṣe ẹ̀rù àti ìjà. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Tó bá sọ pé o fẹ́ jẹ̀ mí gan, mo lè jà, but it's not about that, it's about ẹ̀sìn, because people are seeing us. I believe we are still going to places. It's not nǹkan tá à ń ṣe yìí, a ṣe fún oṣù 8. Ṣé kò yẹ kí a rí nǹkan kan gbé ṣe nínú ẹ̀? It's not about money. Kò yẹ kó o ti mọ̀yàn kan tó máa wọ pé eléyìí o, yes, ọ̀rẹ́ mi rèé, eléyìí o, ah, mo lè fi ṣaya, eléyìí o, ah, mo lè fi ṣọkọ, eléyìí o, ah, ó lè jẹ́ business partner mi, eléyìí o, ah, at least this will be my family friend. But ọ̀pọ̀lọpọ̀, in fact, mi ò fẹ́ sọ nǹkan tọ́pọ̀lọpọ̀ ń ṣe because mi ò fẹ́ fẹnu mi sọ̀rọ̀ òdì lálẹ́ yìí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe àwọn nǹkan tí àti ẹ̀ lérò. À ń bá èèyàn míì níbi tí kò yẹ ká ti bá. Ẹ wà nínú ọ̀nà tẹ́mi believe pé a wà, ọ̀nà òótọ́ la wà. Àkọ́fà ikú Mohbad, a fẹ́ tú àṣírí ẹni tó pààyàn ni, which is normal thing. Ọlọ́run ò fún anybody láṣẹ láti gba ẹ̀mí ẹnikẹ́ni, so ẹnikẹ́ni tó bá gba ẹ̀mí ẹ̀dá ẹgbẹ́, ó ṣe ó dandan ni kó jẹ̀yà lọ́dọ̀ Ọlọ́run. The normal course, the right course la wà nídìí ẹ̀ yìí. Ṣé àwa yẹn ló ẹ̀kọ́ máa bá nídìí ìwàkiwà? Ṣé àwa yẹn ló ẹ̀kọ́ máa bá nídìí ìwà èérí? Ṣé àwa yẹn ló ẹ̀kọ́ máa bá nídìí ìdọ̀tí? Ẹ jẹ́ ká ronú o. Tó bá yá wọn ní à ẹ wọ́n sàsí wọn ni, bóyá àwọn team kíní kan wọ́n fẹ́ àṣàsí. Mi ọmọ Yorùbá ni mí, Yorùbá pọ́nbélé. Mo gbọ́ òwe, mo dẹ̀ mọ ìjìnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n òótọ́ tó wà níbẹ̀ ni pé ṣe rí tí wọ́n bá sàsí, tí wọ́n bá fẹ́ ní tì sínú afẹ́fẹ́, ìwà ẹ ní kíní yẹn máa bá lọ́wọ́ ẹ tó máa fi react. Tó o bá ní ìwà tó jọ kò lè rí lára ẹ. Tí wọ́n fẹ́ nǹkan sí tó yá, ẹ má gbọ́rọ̀ síra yín, ó yẹ máa jà. Ìwọ tó bá jẹ́ pé jàmìjà ni ẹ́, fìjà gbèmí àríjàgbá ní kíní yẹn máa mú. Tó bá sọ pé ó yẹ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣìṣe, ìwọ tó bá jẹ́ pé oníranù, eléré ibú, ẹ má bínú, tó jẹ́ pé ò ní tìjú, ẹ jẹ́ pé ẹ máa ṣẹ̀sín, ẹ máa ṣẹlẹ̀yà mọ́mì, ṣẹlẹ̀yà àdúgbò, ṣẹlẹ̀yà dádì, tẹ́ máa wà àwọn ìwà burúkú, ẹ̀yin ní kíní yẹn máa bá lọ́wọ́ ẹ̀. Tẹ́ máa ṣẹ̀sín, tẹ́ máa ṣe camera down, camera up, àwọn ìwà ìdọ̀tí, ìwà èrí yẹn, ẹ̀yin ló máa bá lọ́wọ́ ẹ̀, because ìwà tó wà lọ́wọ́ yín nìyẹn. Ìyá mi, ṣé èpè lọ́mọ ní kì í ṣi ni mú?
Bẹ́ẹ̀ ni. So tí wọ́n bá fẹ́ ní tì sínú afẹ́fẹ́, ìwà yín ló máa ká mọ́ yín lọ́wọ́ o. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Chance mi lọ́lọ́run fún wa yìí. Maybe there is something lọ́lọ́run fẹ́ ká ṣe. Maybe there is something lọ́lọ́run fẹ́ ká adjust. Maybe iṣẹ́ tá à ń ṣe ìgàn, bóyá ègún kan lọ́lọ́run fẹ́ gbé kúrò lórí ayé tiwa tá a mọ̀ tá a bẹ̀sẹ̀ tá a bá lẹ̀. Lọ́lọ́run ṣe mọ̀ọ́mọ̀ darí wa sí course yìí. Ẹ tún wá dénú ẹnu ẹ̀ tún àtún wá farabalẹ̀, àtún wá máa ṣàwọn nǹkan ìdọ̀tí. I will drag him. Lágbájá sọ pé lánàá mo sọ nǹkan báyìí báyìí, I will drag him. Màá ṣe show fún, màá jẹ́ kó yé, torí pé you can face camera, torí pé you can talk. Àìmọye ẹni tí wọ́n ṣẹ̀nu justice for Mohbad tó yẹ pé kò lè face camera ni ò ṣe sọ̀rọ̀ o. Ó dẹ̀ gba tiẹ̀ fọlọ́run. What if tó bá lè face camera, kí ló bá ṣe? Tó bá wá rí ẹni tó ṣẹ̀wọ̀n náà, wọn ṣó fẹ́ pa ni? A ní pé àwọn èèyàn kan ṣèpààyàn kan bí tá à ń sọ pé, ah, ẹ jẹ́ ká wá wọn jáde. So tí ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ ẹ bá wà ní position àwọn tá à ń sọ yìí, àwọn Black Widow, àrà tẹ́ ọ̀pọ̀lọpọ̀ gan máa dá òní kéré. Àárẹ̀ tó pé ẹ màá kọ̀ gbẹ̀mí lágbájá dànù, màá kọ̀ pàdánù àti wọn ní justice for Mohbad yìí. Kí ló dé? Ẹ dẹ̀ sọ pé ẹ wà nínú true cause. Ẹ dẹ̀ sọ pé ẹ nǹkan tí mò ń ṣe, ẹni tó pa Mohbad ni mò ń wá. Ìwọ gan fúnra ìwà ẹ gan ti ń pààyàn míì sáyé. Ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká ronú. Tó bá dẹ̀ wà nínú justice for Mohbad yìí, tó bá tí mọ nǹkan tó ń ṣe, tó ṣe dàbí igi tó wà lórí omi tí waves ń gbé káàkiri, ronú sọ̀rọ̀ ara ẹ. As for me, I don't regret to be here. Believe me, I gain a lot. It's not about the monetary aspect. Ó ti ní nǹkan tájìyẹ ti ń jẹ kágbàdo tó dáyé. That is me. But lórí justice for Mohbad yìí, for the past 8 months, I don't waste it. I thank God for the people I met and I don't regret meeting them, and I will cherish them. I will still continue cherishing them. Ẹ jọ, ṣé àwa tó kù ṣáà lè sọ̀rọ̀ yìí? Ṣé àwọn èèyàn lè sọ̀rọ̀ yìí nípa wa, nípa òun meet lágbájá, òun cherish wọn? Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Justice for Mohbad máa tán. Lẹ́yìn justice for Mohbad, kí lọ́pọ̀lọpọ̀ wa fẹ́ máa jẹ? Kì í ṣe bí oúnjẹ ni mò ń sọ o. Kí la fẹ́ máa ṣe? Ibo la ti fẹ́ continue? Ta la fẹ́ fojú jọ? Ta la fẹ́ pè? Ṣé mọ̀ pé cause ta wà yìí sì, àwọn tá a bá pàdé nínú cause lórí òótọ́ yìí, ẹ we can go far, because ibi tá a ti pàdé ara wa, ilẹ̀ tó mọ́ ni, plain ground ni tí wọ́n ti rí wà wa. Inú plain ground yìí lọ́mọ ti sá fọ́pọ̀lọpọ̀ tí wọ́n ní ever close mọ́ wọn mọ́. Èèyàn míì ti jẹ́ kí ìfẹ́ owó kó ba ayé ẹ̀ jẹ́. Èèyàn míì ti jẹ́ kí ìfẹ́ obìnrin kó ba ilé ayé ẹ̀ jẹ́. Èèyàn míì ti jẹ́ kí ìfẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ọ̀tẹ̀, agídí tí mi ni máa ṣe èké, ó ti jẹ́ kó ba ilé ayé ẹ̀ jẹ́. Ẹ jọ, ẹ jẹ́ ká rò dáadáa o. Yorùbá sọ pé ibi tá bá ti ń wo lókùn láti ń wo ara ẹni. In the course of this justice for Mohbad, ẹ jẹ́ ká tún àwọn nǹkan tó wà nílẹ̀ ayé tiwa náà, ẹ jẹ́ ká tún ṣe. Ẹ jẹ́ ká gbégbé ayé ìwà mímọ́, ìgbé ayé àlàáfíà. Ẹ jẹ́ ká gbégbé ayé peace. Ẹ jẹ́ ká gbégbé ayé honest. Ẹ yé jẹ́ ká máa gbé fi orí ara wa gbára wa. It will not go far. People will know you to be, ah, mama da ayé sanemi lóhùn bó ṣe wà yẹn, tẹ̀m̀bẹ̀lẹ̀kú mà ní. Tó bá sọ̀rọ̀ fún, ó máa lọ sọ fún lágbájá o, má sọ̀rọ̀ fún o. Àwọn èèyàn ń rí yín ẹ̀kan mọ́ ní. Let's work on it o. Mo sọ tèmi o. Ọ̀rọ̀ yìí ń jó mi lọ́kàn, mo máa ń sọ bọ̀, àwọn èèyàn máa ń kọbi ara sí. Ẹ ṣeun ma o.
Thank you very much. I would allow others to talk. You know why I'm laughing? I laugh, and my daughter also is attesting to something. That's her remark. I understand. Yes, Anime.
Mummy, bẹ́ẹ̀ ni wọ́n sì ń bí ìbọn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wà lórí FYP as usual. Wọ́n máa gbọ́.
Let me tell you something. All this thing you are saying to me is news. Sincerely. Wọ́n drag ara wọn, wọ́n ń ṣe gbá. Èmi fúnra ara mi gan mi tí ronú ọ̀rọ̀ ayé mi tán. It has never been part of me and it will never be part of me to talk about people behind them. It will never be part of me. And there are many things I cannot be dragged into. Mo sọ, you cannot like my platform because what I minister on is not what everybody wants to take, but is what everybody needs. I minister on Christ. Do you understand? Everybody wants to make heaven, but they don't want to hear about Christ. So when they know, wọ́n wá sí platform mi, mò ń wo àwọn tó wà bẹ́ẹ̀, mo rẹ́rìn-ín sí. We have 270, ó ti wọ three ńgbà kan, mo rẹ́rìn-ín. Ṣé you understand why? Because Ọlọ́run fúnra rẹ̀ ló kàn ṣe bẹ́ẹ̀. Kò ń tó gbá kò tá kò matter sí mi. It really does not matter because God brought my people. Ṣé rí gbogbo àwọn tó wà níbí báyìí? I know that it is because God brought them. Mo ti gbọ́ ọ̀rọ̀ tí Yes Anime ń sọ, ó di ọ̀rọ̀ lọ́dọ̀ mi lénìí, and the way she said it, I have never been dragged in it and I can never be. I can never, I can never, because I go only by myself.
Gbogbo àwọn tí mò ń bá sọ̀rọ̀, I don't, who have I met personally? I have not met anybody. I have not met anybody, and I cannot be dragged into anything dirty. It's not possible. Not because I have money, I don't even have anything, but I have this knowledge that I will stand before my God one day, and every works that I have done, I will account for everything. So I like to be careful so that at least I can make it to heaven. Mi ò lè jìyà láyé kí n tí wàá fẹ́ lọ máa jìyà lọ́run, kò possible. Don't look at the fact that we can put a ring light and an evangelist is made to talk. Do you understand? Evangelist will talk. That is my ministry. I will talk it off. We tell you that, hey, you better give your life to Christ because it's good. If you do not, you are persistent in your sin, you will go to hell. That is an evangelist. So we have every opportunity to talk anywhere, anywhere, because ẹni tó dá wa gangan ti fọ̀rọ̀ sí wa nínú. But aside from that, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí platform Justice for Mohbad. Ìkọ̀kọ̀ tẹ́mi kàn notice ni wípé, and I want it's the commenter, ẹ ti sin àwọn tẹ fẹ́ sìn débi tẹ̀sìn wọ́n dé sìn, ẹ ti padà. Lágbájá ni sẹ́ ọ̀gá wọn, ìyá wọn. Who told you? Is it not that we are doing one cause so that all of us can get justice? Why are you hailing one person above the other? Ẹ ti gbé wọn débi tẹ fẹ́ gbé wọn dé sìn, ẹ ti padà. Why? Ta lọ̀gá? Ta ni èkíní kan? Ẹ̀yin tẹ́ ẹ̀ comment, ìkan náà ni yín. Àwa tó wà panel, ìkan náà ni wá. Host, ìkan náà ni wá. Why are you hailing one person above the other? Ẹ̀ ń gbé wọn gẹṣin áyán. Nígbà tẹ́ṣin bá wá sọ wọ́n nù nísìn, ẹ̀ á wá kàn wọ́n nìkan. God will help you. Just like Yes and Amen said, listen to her and listen to God on this matter. We will àá jèrè, àdẹ̀ nílọ jẹ̀bi lórúkọ Jésù. God bless you. I won't say more than that. Mi ò rántí nǹkan mi tí mo tún lè sọ mọ́. Ma, Mummy Ọládàrà, let's talk. Ilẹ̀ tí ń ṣú lọ. I see Mummy Jókèm here. Àwọn wo ni ò tí sọ̀rọ̀?
Ẹ kálẹ́.
Mummy Ọlámídé.
Ẹ ṣé gan mà.
Ẹ bá mi sọ kúkúkú. Aṣọ́rẹ́ ọ̀fẹ́ fáwọn àlè. Àgbàdúrà lálẹ́ yìí, ìyá Ọládàrà, ẹ má sọ pé ṣáàtì péré àti ó rẹ̀ mí mú wa lọ sùn.
Mi Mi ì gbàdúrà bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ nǹkan kan tí ó dẹ̀ dá mi lójú pé one, Ọlọ́run ò ní bá ẹlòmíì pín ògo ẹ̀.
Ẹ sọ.
Láàárọ̀ yìí, scripture tó fún mi látìgbà tí mo ti ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad tí mi lè sùn, òun ló tún fún mi láàárọ̀ yìí. Psalm 66 verse 3. Ó ní, "Through the greatest of thy power shall you cause the enemy to submit themselves unto you." Lórí ọ̀rọ̀ Mohbad, bóyá wọ́n fẹ́, bóyá wọ́n kọ̀, àwọn ọba ayé wọ́n máa submit fọlọ́run ni.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Òun lọ́ba tó ju ọba lọ. Ìyẹn dá mi lójú. Ṣé wàá rí ti toxicology tán náà ṣe? Wọ́n parọ́. Tẹ́ bá gbọ́ tí mò ń gbọ́ tó ń sọ lánàá wípé ọjọ́ kejì táwọn ti lọ wú Mohbad náà ti gbé náà ti take sample lápá abo. Ṣé wọ́n ti gbàgbé pé ẹnìkan ti sọ nínú wọn wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé sample yẹn lọ? Ṣé wọ́n ti gbàgbé pé Sanwó-Olú ti sọ pé ẹ pẹ́pẹ́ sí wọ́n jó ibi lab táwọn kọ́? Wọ́n wá ṣe tán, wọ́n wá ń gbé narrative jagajaga síta. Wọ́n ò fẹ́ ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ìjọ́ tí Sanwó-Olú ti kanra lèmi ti mọ̀ wípé wọn ò fẹ́ ṣe nǹkan kan. Ṣùgbọ́n ẹ rí wípé Ọlọ́run ló jù wọ́n lọ. Gbogbo bọ́n ṣe ń try láti bò ó, Ọlọ́run dẹ̀ ń gbé ìṣe jáde. Gbogbo nǹkan tọ́lọ́run dẹ̀ sọ kò yẹ̀. So látàná yẹn báyìí, mo tún jẹ́ kí ọpẹ́ mi kó tún ju ọpẹ́ tí mo ti ń dá tẹ́lẹ̀ lọ.
That's it.
Nítorí pé nínú ọpẹ́ ni oríṣiríṣi ìṣẹ́gun wà. Nígbà tí Jésù sọ, ó ní, "Bàbá, mo dúpẹ́ nítorí pé òun gbọ́ tèmi." Kí ló ṣẹlẹ̀? Lásárù jí dìde. Ó ní, "Mo dúpẹ́ Bàbá torí pé òun gbọ́ tèmi. Iṣu àkàrà márùn-ún, ó mà di basket 12." So nínú ọpẹ́, ẹ rí wípé a dúpẹ́ ní gbogbo ìgbà tá a gbàdúrà. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run bẹ̀rẹ̀ sí tú through the greatest of his power. Àwọn àṣírí tá àti ẹ̀ mọ̀ pé ó lè tú, ó ń tú.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ tú.
Ó dẹ̀ ń jẹ́rìí ara ẹ̀ nígbà tó dàbí ẹni pé iná yẹn ti fẹ́ jó lọlẹ̀ tán, rò pé àwọn ti silent àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe underground work.
That's it.
Ṣé nísìnyí, ṣé nígbà tí wọ́n rí wípé ṣe ìgbà tí wọ́n rí wípé kò sí nǹkan táwọn lè ṣe, Àwọn tí wọ́n tì mọ́lé, wọ́n máa tú wọn lẹ̀. Wọ́n wò ó pé, ah, pẹ̀lú pa tí àwọn èèyàn yìí mọ́lé, oríṣiríṣi àwọn míì ló máa tún gbé platform dìde.
That's it.
Ṣọ́lọ́run wòlíì yẹn, ó ní òun nìkan lòun kù ní prophet, ó lóun sì ní 700 tí wọ́n forí balẹ̀ fún Báálì.
Bẹ́ẹ̀ni.
Ṣé àti wá rí wípé Ọlọ́run ló ń ja ìjà yìí, kì í ṣe èèyàn mọ́, ṣùgbọ́n ó máa lo àwọn ènìyàn láti ṣe ìyẹn one. Ṣé ẹ wá rí ti Kàrímọ́ tó ń sọ̀rọ̀? Literature Shaka Zulu, ó ní, "Never leave an enemy behind, they will stab you from the back." Kàrímọ́ rò wípé gbogbo èèyàn ló ní brainwave bóun àti àwọn team ẹ̀ ṣe ní brainwave. Òun ló ṣe rò wípé tóun àjẹké lánàá ọmọkúlé ni ó wá sọ̀rọ̀ ń jẹta, ó di àná, wọ́n ka toxicology report tán, ó bọ́ta, òun kí bàbá. Tó bá yẹ pé wọ́n ti pa bàbá yẹn ńkọ́?
Àwọ̀.
Kí ló fẹ́ sọ?
Ló máa sọ.
Ìyẹn lọ. Another thing tèmi fẹ́ sọ, mo fẹ́ tún buttress ọ̀rọ̀ yes and amen. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó kọ́gbọ́n nínú ìrìn àjò yìí. Ọlọ́run mú ikú Mohbad, ó ṣe oríṣiríṣi àpèjúwe nínú ayé a lot of people. Kó ní kálukú wá mú tiẹ̀ lókun. Ṣebí justice for Mohbad yẹn lèmi àti ń fi mọ́ra. Òun ni a lot of people tí èèyàn ti ẹ̀rù ní different part of the world náà fi mọ́ra. Gbogbo àwọn tí mo rí lórí bí ilé ni máa lọ wo ẹlòmíì, máa ní, "Ah, we are even friends." Mi dẹ̀ mọ̀, mo kàn máa lọ show wọn. Tí n bá ti rí pé justice for Mohbad, màá di friend. Àwọn youth wa lénìí, èmi fẹ́ kí gbogbo wa mọ̀ pé kínní ó ti ṣí ojú àwọn èèyàn ní Nàìjíríà, even káàkiri àgbáyé. Ó ṣí ojú ọkùnrin, ó ṣí ojú obìnrin, ó ṣí ojú àwọn obìnrin tó máa ń rìn lọ tí wọn ò ní dúró pé ẹ jẹ́ kí n wo ibi tí ìgbésí ayé ọmọ yìí mọ́ sọ. Ẹni tó bá ti sọ àsọtẹ́lẹ̀ nípa ọmọ fún, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èyí tó bá fẹ́ gbọ́ ní ṣá kó jókòó kó rò pé tọ́rọ̀ ọ̀hún bá lọ dàbí ọ̀rọ̀ ìlérí Olúwa tó ń sọ àsọtẹ́lẹ̀ fún. Èmi ti rí èèyàn kan lóòótọ́ tó ń sọ àsọtẹ́lẹ̀ bí wọ́n ṣe sọ fún ìyá Mohbad yìí nípa ọmọ ẹ̀ fún. Ó dẹ̀ fi ọmọ yẹn lẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run nìkan ló ṣàánú ọmọ yẹn. Nǹkan tí ọmọ yẹn go through, mo ṣẹ̀ wá call attention ẹ̀ sí pé ṣe bí ẹnu yín lẹ fi sọ nǹkan tó ń sọ fún yín, kí ló dé tẹ̀ follow ọmọ yẹn up? Kó tó wá di pé wá follow ọmọ yẹn up. Ọ̀pọ̀lọpọ̀ òbí ló yẹ kó fi case Mohbad kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ youth ló yẹ kó fi case Mohbad kọ́gbọ́n. Mo rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà sí tó jẹ́ trend, especially àwọn tó wà ní music industry. Ẹ rí pé àwọn ọmọ yẹn ò dúró de kẹ́nìkan wá sign wọn sí record label mọ́, wọ́n lọ ń ṣe single. Ṣé ẹ mọ̀ wípé ikú Mohbad ló ṣí àwọn youth yẹn lójú sí pé táwa náà bá lọ, àwọn òbí náà ṣí lójú, because òbí wo ló máa gbọ́ pé wọ́n fẹ́ mú ọmọ òun wá, pé wọ́n fẹ́ sign ẹ̀ sí record label?
Ojú yá.
Á wò pé ṣé kìí ṣe ibi tán fẹ́ mú yín lọ, tán máa náwọn sign yín sí record label tó jẹ́ cult ni, tán máa náwọn sign yín sí record label tó jẹ́ wọ́n ń fún yín ní drug ni. Kò sóbì náà sì tán máa ní wọ́n rọ́mọ kan ní street, tán máa wá ní ó yá o, a fẹ́ sign ẹ̀, tó máa gbà, wọ́n máa tètè máa pariwo ni, wọ́n máa tọpinpin.
Drugs ló ń bẹ̀.
Nǹkan tí mo rí tó ń ṣẹlẹ̀ ni, because mo ti rí bóyá bíi four five youths nísìn tán lọ ṣe single, wọn ò lọ sí record label anybody, wọ́n á lọ, wọ́n á wọ studio. Studio yẹn náà ló ti máa fún wọn ní àwọn backup. Studio yẹn náà ló ti máa fún wọn ní gbogbo equipment tó máa lò, tó máa sọ fún pé báyìí ló ṣe máa múra. Akọrin ẹ̀tàn á jáde, á dẹ̀ bá gbé sí gbogbo platform káàkiri. Ọlọ́run dẹ̀ ń ṣàánú fún wọn. So ọ̀rọ̀ Mohbad, èmi gbàdúrà o, kọ́lọ́run má jẹ́ kéèyàn ṣe lásán o. Èmi ò kúkú gbowó ń bẹ̀. Mi ò ju pé ó ká mi lára pé, ah, tó bá jẹ́ mi mo bí ọmọ yìí, ohun tó mú mi sunkún kiri nìyẹn tí mi ì lè sùn. At the time tí kíní yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, mo máa ń fi oògùn oorun sùn ni. Màá jí lóru báyìí, orin ẹ̀ ló máa máa dún lọ́kàn mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìdájọ́ òdodo ń bọ̀ pẹ̀lú ìdánilójú tọ́lọ́run fún mi. Gbogbo àwa tá a dẹ̀ wá dúró pé kí Ọlọ́run kó jẹ́ ká rí ìdájọ́ òdodo, gbogbo wa lórúkọ Jésù, ọmọ ò ní kú mọ́ wa lójú.
Àlàáfíà dẹ̀ la máa fi lo ilé ayé wa. Bó ṣe wù ká pẹ́ láyé tó, a ní kábàámọ̀ wípé a bí ọmọ wa sáyé. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Dàbọ̀.
God bless you.
Yes, o, ẹnìkan ní prayer dey work. Prayer is working.
These people that have done. Ṣé we are still together? Ká ṣe máa sọ̀rọ̀ wa lọ. Okay now. Bosunbola, are you home now? You said then you are at work. I didn't know. You're on the panel again. Are you done?
Still at work, ma. I thought I will be able to talk, but I can't talk now. Just carry on, mommy. I will join.
Bá ti sọ̀rọ̀ mi ò bá dẹ̀ ti fún yín láyè.
I will I will give my own truth of the matter next time you come on live.
Submission.
No wahala.
Thank you, ma.
No wahala. Let me borrow your
I've got a lot of things to say, but I will say it next time.
Ọlọ́run aṣọ wa.
Àmín, àmín Jésù.
Mommy Jokem back up. I see you. And Mommy Lomide, you have been here since. Please talk. Olamide ma. Hello ma, are you still there?
Good evening, everybody.
Hello ma, are you still there?
I'm here, ma. Ẹ káalẹ́ gbogbo ilé o.
Ẹ káalẹ́.
Oh.
Ẹ káalẹ́ ma.
My own matter is very, very short. This pathologist's report. I threw out some videos and I addressed it to the government. Number one, do they even listen to Mohbad's music, his lyrics? Mohbad ti sọ̀rọ̀ o. Now, when they exhumed the body, that was in September, I believe. Niger government, eh, pa, pe, pe, irọ́. We are not fools. Our forefathers, I remember they said that they were cheated by the Oyinbo people because they did not read. They don't know how to read or write. So they mandated their children's generation that you have to read, you have to go to school. So now, majority of our grandparents send their children to school. And I'm part of that generation also. Hey, Babajide Sanwo-Olu. Makariwa Trabaye o. Okay. Now, you exhume the body. Taking the body right from Ikorodu, you put the body in a Sienna sitter, a celebrity. Okay, no problem. Ẹ wá gbé ó di kẹ̀rẹ̀kẹ̀kẹ̀rẹ̀. Ibo lẹ gbé dé? You will not have taken him to the morgue straight away. That is a lie. You will have taken him to a specialist hospital whereby they have full equipment for the examination. And you will have done the oh God, that English anyway, ẹ ti mọ̀ pé You will have Yes, thank you, thank you.
Autopsy. Autopsy.
You will have done that at that time, but you found it very hard to come out to the public and announce what happens, what you saw. You should have kept quiet. But when you saw that, hey, our Naija, alágídí o, I like that. We are strong-headed. Àwa ò gbàfẹ́. We mothers no gree for anybody. And fojú sunkún ọmọ wa. Now, you have done that. It slipped out during November stroke December. Then somebody now came and said there is no mark on Mohbad's body. You know, nice. It's really disheartening that a senior pathologist, on my video, I said you are a pathological liar, a dumb ass liar, Irọ́ la bí. We, and I pray, the justice for Mohbad are going to request for a private Autopsy, whatever. Ṣé get? Ẹ ṣe mami. Because we are going to disagree to agree. And we do not, we know, Bukky Jesse said it. We don't want another EndSARS. That is why majority of mothers are on this platform and other platforms. Some, I didn't say all, are praying very hard. Kógun má bẹ́ sílẹ̀. Wọ́n ní ọba tó tò tìlù fi tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ọba then the other one, whatever. I looked at the whole thing and I keep on asking myself, a 24-year-old girl manipulating the whole universe like this with lies upon lies. Okay, no problem. Then you, the sister, Karimo, you are going to do series 1 to, you've done 1 to 4, you are going to do 1 to 7. Àwa ò jáwọ́, ó sì máa sọ̀rọ̀ sẹ́. And gbogbo omijé tẹ́ gbà lójú gbogbo abiyamọ pátápátá, ó máa bí yín. Ẹ má bínú bóyá mò ń ṣépè, bóyá mò ń ṣàdúrà, one out of two, I don't know. Because as it is right now, everybody is tense from, was it yesterday or day before yesterday that they came out? And we thank God for San Wahab Shitu. They asked him a question about the justice. He said, "We will get justice. We will get justice."
Ma get justice.
And we will get justice. The Spirit of God does not lie. God will not, he will not say something and he will lie. Láyé, láyé, láí, on my own platform, I will never say I don't see justice. Ta ló sọ bẹ́ẹ̀? Nígbà tọ́lọ́run ò tí sọ̀rọ̀. God has not spoken. We will get justice. When we feel that we are a bit weak, or let me say my own. When I feel wọ́n ọ̀rọ̀ yìí ó ti ń sún mi díẹ̀. In the middle of the night, màá máa gbọ́ pápápá. Hey, ìmọ́lẹ̀ ó tún ti dé, kí ló tún dé? Send out something. I will send out something. Don't tell me I don't have credit again. No. Anyway, that's my own submission because my data has now been exhausted.
Abímbọ́lá àti ìgbóhùn yín látẹ̀kọ́. Madam Jokem, àwọn náà máa round up. Abímbọ́lá ma, your microphone is not mute.
Yes, ma.
Kí ló ṣẹlẹ̀? Ok, ó yá, ẹ ò mute, ẹ sọ̀rọ̀ ẹ̀.
Yes, ma. Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ ma.
God bless you all.
God bless you too.
I just want to thank God Almighty fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé rí, àdúrà wa ò ṣe lásán.
Lásán kẹ̀.
Ṣé rí gbogbo àdúrà tá à ń ṣe, Ọlọ́run fi àṣẹ láti òde ọ̀run sí. Ìyẹn lẹ́rí tí gbogbo ẹ̀ kàn dàrú lọ́tùn lósì táṣìírí ń tú yẹn. Ṣé rí everything tó ń ṣẹlẹ̀ ń sìn mà, wọ́n ti plan it from the onset because wọ́n rò pé wọ́n máa succeed. But the eternal Rock of Ages, ọba tí kì í dojú ti ní, àpáta ayérayé, Ọlọ́run àánú, ògbéníjà kẹrù gboníjà, yágbóyájú ọkùnrin ogun, ó ṣèkí wọn mà, wọn ò ní peace.
Peace kẹ̀.
Ṣe rí ringleader wọn ní iná Ọlọ́run kọ́kọ́ jó, ìyẹn ní Karima.
Òun ni.
Ṣe rí tó bá jẹ́ pé Ọlọ́run alàyè ni bàbá tó nífẹ̀ẹ́ bàbá lọ́ba, á ti pa bàbá lọ́ba dànù.
Tipẹ́tipẹ́. Wọ́n á ti stone ẹ̀, wọ́n á ti stone ẹ̀ ní Kòròdú.
Because irọ́ yẹn pọ̀. In fact, Ah, Baba, we are grateful. We are grateful, Ancient of Days. We are grateful. The I am that I am. Auntie, that lady destroyed everything. Ṣé ẹ rí bóyá ó ti gbowó ni o, bóyá ó ti pin ni, tán rò pé ó máa succeed. Bọ́ Ọlọ́run tí ò sí nídìí àbòsí ló dàrin gbogbo wọn rú. Gbogbo nǹkan tẹ́ ń rí, iṣẹ́ Ọlọ́run alàyè ni mà.
Òun ni.
Iṣẹ́ Ọlọ́run wa, bàbá Mohbad fúnra ẹ̀, òun lẹ̀ ń rí yìí. Ọlọ́run tó wà lẹ́yìn Mohbad tó sì nídìí àbòsí. Àbá ti pa bàbá lọ́ba dànù.
Tipẹ́tipẹ́.
Because irọ́ yẹn pọ̀ mà.
Now àárín yín wá dàrú. Ńgbà tí bẹ́ẹ̀ ṣe rò pé ẹ máa pín owó, kò ṣeé ṣe mọ́. Ọlọ́run dà yín lédè rú. Ogún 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 ọmọ ọlọ́mọ tẹ́ ti kó lọ. Ayérayé ò jẹ́ kó pè yín mọ́. Instead kẹ́ ní ìrọ̀rùn, ìnira lẹ̀ ń ní.
Wọ́n wá ní.
Wọ́n dẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àǹtí. They've not seen anything.
Ah, wọn ì rí nǹkan kan.
Àti olórí wọn o.
Ó ti sọ Mohbad ní ẹ̀ tí ì rí nǹkan, ò mọ nǹkan kan.
Ó rìn wọ́n ni.
Wọn ò tí ì rí nǹkan kan, àǹtí.
Kò tí ì jẹ́ ó rìn wọ́n ni.
They have not seen anything. Ṣẹ́ni, one thing is sure about this thing, aunty, we're going to get justice.
Definitely.
Ṣẹ́rí toxicology rọ̀ wọn tó ń ṣe from the onset, aunty, they didn't do anything about that body.
Definitely. Nothing. Kò sí nǹkan kan, wọn ò ṣe anything.
Wọ́n ṣe, and I said it ńgbà yẹn, mo ní wọ́n ṣe because I heard from a reliable pé wọ́n ṣe nǹkan kan, wọ́n kàn dump ọmọ yẹn síbẹ̀ ni.
Kò sí wàhálà.
Wọ́n ní wọ́n fẹ́ kó decompose so that kan má lè trace gbogbo bí wọ́n ti ṣe jábàjábà.
Ọpẹ́lọpẹ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó pariwo wọn.
Ṣùgbọ́n Ọlọ́run wa òun nìyẹn ń sìn. Ǹjẹ́ ẹ sọ̀rọ̀ síta? Ẹ máa sọ̀rọ̀ sẹ́, òótọ́ nìkan lẹ máa sọ sẹ́. Ẹ ní wọn ò ní nísinmi mọ́ títí ayérayé ti létọ̀nà wọn ò ní nísinmi. Lójú ayé, lójú oorun, àǹtí, wọn ò ní ní ìsinmi sẹ́.
Wọn ò ní ní
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Nàìjíríà àti bọ́ lọ́wọ́ oppression.
Wọn ò ní ní.
Wọ́n rò pé èyí tán ti ń ṣe lẹ́yìn kan máa mú jẹ ni. Wọ́n rò pé owó ló wọ, ọ̀rọ̀ owó ló wà nílẹ̀, ọ̀rọ̀ connection, wọ́n rò pé òun ni. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé ayérayé, ọba tó dálé ayé tàṣẹtàṣẹ, òràn ọmọ níṣẹ́ fàyà tì. Wọ́n á jẹ ìyà, wọ́n á jẹwé ìyá àǹtí.
Àjẹsán nọ́mbà ẹ̀ gan.
Kò síbi tí wọ́n fẹ́ gbede ní ayé yìí. Ṣé Kàrímọ́ náà ìrì àwọn tó kù yìí máa jáde sọ̀rọ̀ sẹ́ẹ̀.
Pátá tọ́ máa ya wèrè jáde báyìí.
Láti number one wọn, èyí tó lówó jù àti èyí tó kéré jù nú wọn, gbogbo wọn náà máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Yes now.
Ọ̀nbá fi owó ṣe ọ̀rọ̀ iṣẹ́, Ọlọ́run alàyè á máa nà wọ́n báyìí ni pé lọ sọ tiẹ̀, ó yá, ìwọ náà, it's your turn, lọ sọ tiẹ̀. Àdẹ̀ ní jà because Ọlọ́run ti ń jà already. Àní jẹ́ kán fi ẹ̀jẹ̀ àwọn ọmọ wa ṣe ètùtù mọ́, no way. Ṣùgbọ́n Ọlọ́run alàyè máa gba ọ̀rọ̀ jáde lẹ́nu wọn sẹ́ẹ̀. Ẹni tó dẹ̀ ṣe iṣẹ́ yẹn, gbogbo wọn náà máa bá lọ because ọba mi ò sí ní àbòsí.
Alágbára
So we will not give up. Àwa ọmọ Ọlọ́run, we will not give up on this matter. A tún jẹ́ kí àdúrà wa kó túbọ̀ gbóná sí, àǹtí. Àdúrà yẹn à ní dákẹ́. The time we are supposed to come together, the time we are supposed to fast if possible, we are still going to do it. Now where money is needed, Ọlọ́run á fún wa ní grace, we still going to give that money. Àwa ò ní gbèrè tìjú lórí eléyìí. Bàbá lọ́ba ò dẹ̀ ní pàkà àbámọ̀ sẹ́nu because Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Mo kàn ń ké láti mo I was just crying nígbà tí Kàrímà sọ̀rọ̀ pé so o mọ̀ọ́mọ̀ ṣeṣẹ́ ibi yìí, o fẹ́ kán pa bàbá yìí lẹ́yìn tẹ́ ti pa ọmọ tán. Ńsìn ara wa ni ẹ́, o ṣẹ̀ wá so o ṣẹ̀ wá ń wá kà bòròbòròbòrò.
Ó máa kú tí kò bá wá sọ fún bàbá, tí kò bá wá sọ òótọ́ tó mọ̀, bàbá ẹ̀ máa fojú sunkún ẹ̀ báyìí.
Gbogbo wọn náà máa kà. Gbogbo wọn náà máa kà. Ọ̀, ìyá Ìyá Wùmí gan àìkà, ìyá ẹ̀ àìkà, Wùmí fúnra ẹ̀ gan àìkà lórí ọ̀rọ̀ iṣẹ́.
Pátápátá. Pátápátá. Pátákó. Yes now.
Àti gbogbo àwọn tó ń rán wọn iṣẹ́ àti gbogbo àwọn tó ń jọ plan ẹ̀, gbogbo wọn náà máa jáde. Tó máa rìn òwò ọjà nù wọn ló pọ̀ ńbẹ̀.
Yes now.
Gbogbo wọn náà máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run Elédùmarè.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Torí abiyamọ ni wàá dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀. So ọba gan lórúkọ wọn gan ní nísìmí o. Àtàwọn tó gbogbo wọn sẹ́, àǹtí, all of them náà máa jáde wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí bàbá governor máa ṣe tiẹ̀, ó ti yé àwa torí àkínṣe ọmọdé máa dẹ̀ ń ṣe literate.
Everybody. Wọ́n máa ṣe.
Nǹkan tó bá wọn kan máa sọ, but one thing is sure, tí Olúwa làṣẹ àǹtí, Olúwa ló máa borí lórí ọ̀rọ̀ yìí. God bless every mothers and gbogbo àwa tá à ń pray I want justice. Àní pàkà àbámọ̀ sẹ́nu lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ dùn gbogbo wa nú. And Nigeria is going to be free from oppression. Nigeria is going to be free from ritualists. Nigeria is going to be free from gbogbo àwọn tó ń fọmọ lọ́mọ ṣòwò, tó ń fi ra ògo padà. Ìyànjẹ yìí ti pọ̀ jù. Bọ̀ òpin ti dé bá lágbára Ọlọ́run Elédùmarè. God bless you, ma. Àǹtí, kò dẹ̀ ní rẹ̀yìn lágbára Ọlọ́run. A máa rí justice. And gbogbo àwa tá à ń pray, à ní ṣe lásán lórúkọ Jésù. Ìyẹn ni mo mọ̀. God bless you, ma.
God bless you. Ask God for love. Ask God so that
Ẹ kalẹ́ mà o. Ẹ kalẹ́, God bless you, ma. First time tí mo máa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí openly lélẹ́yìí o, but mi ti ẹ̀dẹ̀ wá mọ̀ bọ́ ẹ jẹ́ kí n sọ nǹkan tọ́nà fi sí mi lọ́kàn. God will bless you. He will also reward your labour of love. Because at the end of the day, kò kúkú sí kankan nu wa tó mọ ọmọdé yìí, but èèyàn tó bá ti jáde àmọ́ and the Lord puts his truth inside of you.
You will not relent until justice is served. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí Sanwó-Olú. Ọlọ́run máa gbẹ̀san gbogbo ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ nígbà tó ti di governor. Ọlọ́run máa bí ẹ́ ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́. Ìgbà tí EndSARS náà lọ rántí o, ìwọ nìkan ní Lagos State governor tó ń gba ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ nílùú yìí. Ìgbà tí EndSARS yẹn náà bó ṣe cover ẹ̀ mọ́lẹ̀ nìyẹn. Ọlọ́run rí ẹ o. Again.